Hello, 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 hello. Ẹ̀yin èèyàn mi, a kú dédé ìwòyí o. A kú gbẹ́ngbẹ́lẹ́kẹ́ o, a kú bó ṣe ń lọ. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Bẹ́ẹ̀ ni o. Ni wọ́n ní ìyá onífá ó wọ ààfin lónìí yìí. Wọ́n ní bó ṣe pé gbogbo àwọn olórí pé kán jáde, bọ́ta, bọ́ta, bọ́ta. Gbogbo nǹkan tó ń jà ràìnràìn tán tí ń pariwo. Ah, ọ̀tá Mariam àbí ọ̀tá Naomi. Ọ̀tá ẹ̀ ti pa ẹ́, ọ̀tá ẹ̀ ti pa ẹ́. Nítorí pé wọn ò gbọ́ nǹkan kan. Kò sẹ́ni tó ń fún wọn ní feedback. Nǹkan tó ń retí ni pé iṣẹ́ tán ti ṣe yẹn, wọ́n ń retí èsì. Èsì tí wọ́n máa, wọ́n ò ní rí èsì ìdùnnú láyé wọn. Èsì tí gbogbo wọn máa fi, tó máa fi kó bára wọn. Èsì tó jẹ́ pé èsì wọn tó máa gbọ́, ìbànújẹ́ á bá wọn. Wọn ò ní gbé èsì ayọ̀ nípa Naomi. Torí Naomi ti yè, ó ti yè pérégedé. Ó ti yè pérégedé lágbára Kristi. Ẹsẹ̀ tó fi lágbára, ẹsẹ̀ ló máa fi rìn jáde. Ìṣẹ́gun ló dẹ̀ máa jẹ́ tí gbogbo wa máa bá yọyọ̀ ìṣẹ́gun lágbára Kristi. Wọ́n ní ìyá onífá dé ààfin. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀sọkúsọ, tẹ́ ń retí ìpalára Naomi. Naomi ò lè kú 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 ikú kan o, bí kò ṣe yíyẹ o. Pé kí gbogbo yín jáde báyìí. Ẹnikẹ́ni tó bá ní ọwọ́ sí ìdààmú Naomi láti ìjẹta tó lọ́wọ́ sí ọ̀rọ̀ yìí, pé kì í ṣe kíní o, pé tí wọ́n bá tètè bẹ̀rẹ̀ sí ní máa jẹ́wọ́ báyìí, pé ikú tán lérò pé Naomi fẹ́ kú, pé àwọn náà máa kú o. Pé tí wọ́n bá tètè lọ jẹ́wọ́, kán jáwọ́, kán jẹ́wọ́ kíákíá. Torí láìpẹ́, pé ikú yẹn gangan gangan ó máa tó pa wọ́n, ó dẹ̀ máa pa wọ́n dànù. Wọ́n ní nǹkan tí ìyá onífá sọ nìyẹn o. Nǹkan tá a gbọ́, a bá wọn gbé láàfin. A dẹ̀ rí ẹni tó wá jí, ta wá lólobó. Nǹkan tá a gbọ́ lórí íńtánẹ́ẹ̀tì, òun là ń sọ. Wọ́n ní ìyá onífá wá kìlọ̀ fún wọn pé ikú ni èrè ẹ̀ṣẹ̀ wọn. Ẹni tó lọ́wọ́ sí kíní pé kì í ṣe pé bóyá ó dẹ̀ ń sí pé ó máa kú ni. Pé ó máa kú ni. Ló ní kíákíá, ló ní wérewère ni. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní kí gbogbo wọn jẹ́wọ́. Wọn ò fẹ́ jẹ́wọ́. Torí gbogbo iṣẹ́ ibi tó ń ṣe nípa ti Naomi, pé gbogbo ẹ̀ pátápátá ni àwọn alálẹ̀ rí tó dẹ̀ ń ṣe gbogbo ẹ̀, tó dẹ̀ ń kìlọ̀ fún wọn pé wọn ò fẹ́ gbọ́. Pé ńsìnyí ikú lèrè ẹ̀ṣẹ̀ o, kán tètè bẹ̀rẹ̀ sí ní jáwọ́, kán jẹ́wọ́. So, wọ́n bá ní gbogbo wọn pé ṣe náà wá ń ṣe wò mí wò ọ́. Wọ́n ní èyí Ashley. Wọ́n ní wọn bá Ashley ní. Òun nìkan ni ò sí nílé nínú gbogbo àwọn olórí yẹn. Ìyẹn náà sọ pé ìgbà tí wọ́n ti lọ mú padà ní Ghana, tó ti sá lọ sí Ghana, pé àtìgbà yẹn, pé ìdúró sí ìbẹ̀rù sí fún bí tó gbé odó, ẹni tó gbé odó mì. Wọ́n ní kò sí, ọkàn ò balẹ̀. Wọ́n ní kí ni Ashley ń sáré fún? Kí ló ń sá fún? Kí ni nǹkan tí problem, kí ni problem ẹ̀? Wọ́n ní kábíyèsí ò tiẹ̀ tí ì rojú ráyè tí wọn náà. Pé ṣùgbọ́n wọ́n ṣà mọ̀ pé dàda wọn kò lè, àbí báwo náà ṣe ń sọ. Wọ́n ní Samuel kò lè, bàbá Samuel wọn ò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́. Òun lọ̀rọ̀ wọn. Ẹbí tó lọ sí Ghana, ṣé wọ́n ti wọ́ padà? Àbí wọ́n wọ́ padà ní Nàìjíríà yìí? Ìbá tí ẹ̀ hun kó lọ sórí òfurufú lọ dúró sí, àbí kó lọ sínú òṣùpá kó lọ sá pamọ́ sí, wọ́n máa mú wálẹ̀ ni. Ah! Wọ́n ní pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe ní ààfin yẹn, pé nǹkan tó yọ wọ́n ni pé èyí tó sọ pé òun fẹ́ ta fẹ́lẹ́fẹ́lẹ́ pẹ̀lú kábíyèsí. Ah ah. Wọ́n ní kán try ẹ̀, kán lépa ikú fún kábíyèsí. Pé kíákíá ni pé ikú á ti mú onítọ̀hún, á ti mú balẹ̀ nípa ti kábíyèsí. Wọ́n ní Bímpé jẹ́ Àwọn obìnrin, ṣebí kábíyèsí ló mú wọn wọnú ààfin tó dẹ̀ di pé Queen Naomi tí kábíyèsí ẹ̀ tí wọ́n ń lépo, tí kábíyèsí ń sọ nípa ẹ̀ pé òun máa dá padà, òun fẹ́ dá padà sáàfin. Ṣebí torí ẹ̀ náà ṣe lè ṣan. Tán ní àfi táwọn bá pa Naomi. But Ọlọ́run ò fún wọn ní Naomi, ẹ̀mí Naomi kò fi lélẹ̀ fún any of them. Wọ́n bá ní Ashley pé bó ṣe ń sá yẹn, pé ó ti àṣírí tiẹ̀ ti tú ná. Ó ti wà obvious pé ó lọ́wọ́ ń bẹ̀. À, pé tí ò bá lọ́wọ́ ń bẹ̀, wọ́n ní kí ló ń sá kiri fún wọn lẹ́ni méjì náà ti mú nú àwọn tó ń ṣiṣẹ́ yẹn. Wọ́n náà ti mú ẹni méjì. But a dẹ̀ tí gbọ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí wọn. Ó dàbí pé wọ́n kọ́kọ́ tì wọ́n mọ́lé náà. Ẹ jẹ́ kí Naomi yege kúrò ní àkéte ibi tó wà. Ọlọ́run á gbé dìde lọ́nà àrà, lọ́nà ìyanu. Oh, Ọlọ́run wa. Lágbára ẹ̀jẹ̀ Jésù. Lágbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù ti tó láti wòsàn. Ó dẹ̀ máa wòsàn pèrègede. Ọlọ́run ló máa gbògo lórí Naomi. Ọlọ́run ti gbògo. Torí Ọlọ́run wa dára. Kò lè ṣe nǹkan kó má fi ààyè ọpẹ́ lẹ̀. Ọpẹ́ ńlá la ó máa dú, la fẹ́ dá lórí Naomi. Torí ìyanu lọlọ́run wa. Ìyanu ni o. Ọba tí kò ń dojú tì ni. Kò dojú tàwọn ọmọ ẹ̀ rí. Ó ní ké pè mí, èmi yóò dá ọ lóhùn. Èmi ó sì fi ohun ńlá àti ohun alágbára hàn ọ́ ní èyí tí o kò mọ̀. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run máa fi ohun ńlá àti alágbára hàn wá nípa Naomi. Hallelujah o. Ìyanu á ṣẹlẹ̀. Ìyanu á ṣẹlẹ̀ lágbára Kristi. Àbí o, Ọlọ́run ìyè, Ọlọ́run ìyanu. Á dojú tì àwọn ẹni ibi, àwọn ẹlẹ́ṣẹ̀, àwọn tó ń sá káàkiri nígbà tẹ́nìkan ò lé wọn. Àwọn ewúrẹ́ aláìgbọràn. Bẹ́ ṣe ń gé wọn níka, náà ń wọ̀ òrùka. Bẹ́ ṣe ń gé wọn níka, náà ń wọ òrùka. Èmi ò rí irú eléyìí rí o. Kábíyèsí, ah, Ọlọ́run á fi ẹ́ lọ́kàn balẹ̀. Mo mọ̀ pé eléyìí ti kọ́ kábíyèsí ní lóríṣiríṣi ọgbọ́n. Ah, ìyanu á ṣẹlẹ̀. Kábíyèsí, ìyanu ti ṣẹlẹ̀. O ò ní ṣubú dànù. O ò ní regret láyé ẹ. Lágbára Kristi, kò sí arẹ́májà, kò dẹ̀ sájà má rẹ̀. O reconcile pẹ̀lú inú kan tó fi mú ẹni gbogbo wọn pátá wá sáàfin àti inú kan tó fi ń ṣe, tó ṣe nífẹ̀ẹ́ wọn, tó ń fà wọ́n mọ́ra. Inú kan yẹn á kó kábíyèsí yọ. Ojú òde ní tì, kò ní tí ká àbámọ̀ bọnu. Lágbára Kristi Jésù Olúwa wa. Amen. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá share, kẹ́ bá like, kẹ́ lè bá wa subscribe. Tẹ bá rí ọ̀rọ̀ kan àbí méjì, ẹ lè fi support wa ní comment section. Ẹ ṣé gan. Ọlọ́run á wà pẹ̀lú wa o. Ojú ò ní tì wá o. Ní agbára Kristi Jésù Olúwa wa. Amen.